Ṣọ́rẹ́ iyebíye àwọn tí ó fẹ́. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Bàtọ́bàdé, bàtọ́bàdé láti ṣírọ̀ṣọ́ rẹ̀, gbogbo ṣọ́rẹ́ iyebíye àwọn tí ó fẹ́. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Ìyókòjọ́, ìyókòjọ́, ọ̀ṣọ́ ìjọba rẹ̀, àwọn mímọ́, àwọn dídán, àwọn tí ó fẹ́. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Àwọn ewé, àwọn ewé tó fẹ́ olùgbàlà ní ọ̀ṣọ́ rẹ̀ iyebíye àwọn tí ó fẹ́. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ẹ wá wò yóò púpọ̀, ẹ wá pàdé rẹ̀.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé aláàánú ni yín.
We thank you because you are merciful.
A fògo fún yín nítorí pé kò sí ní tẹ́ ẹ̀ lè ṣe.
We glorify your name because there's nothing you cannot do.
Ohun tágbára yín ò ká ẹ̀ tí ì dá.
What your power has not been manifested, you've not created it.
Ìdí rèé tí a fi wá sọ́dọ̀ yín lénìí.
This is the reason why we come to you.
À ń fẹ́ ìbùkún.
We want blessing.
Bàbá, rọ̀jò ìbùkún lé wa lórí láàárọ̀ yìí.
Father, Send the rain of blessing upon us.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí,
All souls that are here this morning,
ẹ jẹ́ kí òjò ìbùkún rọ̀ lé wọn lórí.
Let the rain of blessing fall upon them.
Ẹ fi ọ̀nà ìbùkún hàn wọ́n.
Show them the way of blessing.
Ẹ fi agbára ìbùkún hàn wọ́n.
Show them the power of blessing.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen, amen, amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí Sunday kẹta nínú oṣù kẹta.
I welcome you all to the third Sunday in the month of March.
Mo gbàdúrà pé Ọlọ́run tó mọ́ bá ní ṣe
Praying to God, God that do it for someone,
yóò ṣe tiẹ̀, yóò ṣe tèmi.
will do yours and mine.
Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic:
Ìbùkún tí kìí gbẹ.
The blessings that can never dry.
Ìbùkún tí kìí gbẹ.
The blessings that can never dry.
Tí Ọlọ́run bá rọ òjò ìbùkún lé ọ lórí,
If God descend the rain of blessing upon you,
ẹ̀ẹ̀kan tó bá rọ̀ ọ́,
once it's rain it,
ó lè mọ́ gbẹ títí ayérayé.
It will not dry till eternity.
Ìbùkún tí kìí gbẹ.
The blessings that will not run dry.
Ìbùkún yìí wà fún àwọn èèyàn mẹ́ta.
These blessings is for three people.
Ìkíní, àwọn tó ń pa ọ̀nà Ọlọ́run mọ́.
The first one, Those that are preserving the ways of the Lord.
Àwọn tó ń pa
Those that are preserving the way of the Lord. Those that have the love of God and do His will. Those people that are preserving the way of
Ọ̀nà ayọ̀ kan wà.
There is a certain way of joy,
Ọ̀nà ìgbéga kan wà.
A day of elevation,
Ọ̀nà àṣeyọrí kan wà.
A way of success,
Ọ̀nà ìṣẹ́gun kan wà.
A way to victory,
Ọ̀nà ìbùkún wà.
A way to blessing.
Àwọn tí wọ́n ń pa ọ̀nà Ọlọ́run mọ́,
Those that are preserving the way of the Lord,
àwọn ni wọ́n ní ìbùkún tàárọ̀ yìí.
Those that have the blessing of this morning.
Ìkejì, àwọn tí ó dúró nínú ẹ̀rí rẹ̀.
The second part, Those that stand in his testimonies.
Ẹ̀rí Ọlọ́run bọ́ ó bọ́ dá májẹ̀mú.
God has been covenant with you.
Ó ní ẹ̀rí kan fún ọ.
He has a particular testimony for you.
Àwọn tí wọ́n dúró nínú ẹ̀rí rẹ̀,
Those that stand in his testimony,
tí ẹ̀rí Olúwa tó nítumọ̀ sí.
That the testimony of the Lord is meaningful to.
Àwọn tí wọ́n ń pa ọ̀nà Olúwa mọ́.
Those that preserve the way of the Lord.
Àwọn tí wọ́n dúró nínú ẹ̀rí rẹ̀.
Those that stand in his testimony.
Ta ló dúró nínú ẹ̀rí rẹ̀?
Who stand in his testimony?
Ẹni tí ó ń pa ìlànà mọ́ tó dẹ̀ ń dúró lójú ọ̀nà Olúwa.
Those that follow the precept of the Lord and stand in the way of the Lord.
Òmíràn,
The third one,
àwọn tí wọ́n ń pa ọ̀rọ̀ rẹ̀ mọ́.
Those that keep his words.
Ìbùkún ò kì í déédéé jáde sí ènìyàn.
Blessing don't come all of a sudden to someone.
Àánú ò kì í déédéé jáde sí ènìyàn.
Mercy don't come all of a sudden to someone.
Ǹjẹ́ o mọ ọ̀nà rẹ̀ bí?
Do you know his ways?
Ǹjẹ́ ẹ̀rí rẹ̀ ó ń bẹ pẹ̀lú rẹ?
Does the testimony abide with you?
Ọ̀rọ̀ rẹ̀ ṣó ń ṣiṣẹ́ lórí ayé rẹ?
His word, is it working upon your life?
Nígbàkigbà tí a bá ń sọ nípa ẹ̀rí,
Whenever we are saying about testimonies,
à ń sọ nípa ayọ̀ àti ìdùnnú kan
we are talking about the joy and happiness that God have for us.
tí Olúwa ní fún wa.
What the Lord have for us is the power of mercy.
Ayọ̀ tí Olúwa fi fún wa.
The joy that God has given to us.
Ọ̀rọ̀ agbára tó lè jí òkú dìde.
The powerful word that can resurrect the dead.
Ọ̀nà rẹ̀, ẹ̀rí rẹ̀, ọ̀rọ̀ rẹ̀.
His way, His testimony, His word.
Àwọn èèyàn mẹ́ta tí wọ́n pa ilé mọ́,
Those three people that preserve all these three things, That preserve these three things.
tí Tí wọ́n pa nǹkan mẹ́ta yìí mọ́. Àwọn ni a ti yàn fún ìbùkún láàárọ̀ yìí.
We have been choosing for blessing this morning.
Ìbùkún ò déédéé wá sọ́dọ̀ èèyàn.
Blessing don't come on a platter of gold to someone.
A máa ń ṣiṣẹ́ tọ́ ni.
We are going to work on it.
Wàá tọ ọ̀nà Olúwa.
You are going to walk on the way of the Lord.
Wàá pa ẹ̀rí rẹ̀ mọ́.
You are going to keep his testimony.
Wàá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀.
And you are going to follow his words.
Àwọn èèyàn ní ìbùkún máa ń tẹ̀lé wá.
Those people blessing follows.
Wo ìwé Sáàmù.
The book of Psalm.
Psalm 118, 118.
Book of Psalm 118.
Wo ìwé Psalm 118.
Book of Psalm 118.
Ìwọ wo ẹsẹ̀ 26.
Look at verse 26.
Ẹsẹ̀ 26.
Verse 26.
Olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Àwa ti fi ìbùkún fún ọ láti ilé Olúwa wá.
Blessed be he that cometh in the name of the Lord. We have blessed you out of the house of the Lord.
Ọlọ́run ni Olúwa tí ó ti fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ẹ fi okùn di ẹbọ náà mọ́ pẹpẹ náà, ìwo pẹpẹ náà.
God is the Lord, which has shown us light and bind the sacrifices with cord, even unto the horns of the altar.
Ibí yìí ni à ń rí ẹni tó lè ṣe ìbùkún fúnni.
We are seeing the person who can give us blessing.
A ti ń sọ nípa rẹ̀ tipẹ́.
We've been saying concerning him ever since.
Olúwa tó dá ọ̀run àti ayé.
God who created heaven and earth.
Ọlọ́run tó dá Jésù Kristi.
God that created Jesus.
Tó rán Jésù wá sáyé.
That sent Jesus onto this earth.
Òun náà ló dá wọn náà.
He is the one who have created us.
Òun ló rán wá sáyé.
He has come for Jesus.
Olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa.
Blessed be the one that cometh in the name of the Lord.
Ta ni ń bọ̀ wá ní orúkọ Olúwa?
Who is coming in the name of the Lord?
Jésù, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo.
Jesus, his only son.
Ó wá ní àwa ti fi ìbùkún fún un ní ilé bàbá rẹ̀.
Said he has been given blessing in his father's house.
Ilé Olúwa ní ilé bàbá rẹ̀.
And the father's house is the Lord's house.
Ó wá sọ̀rọ̀ kan lẹ́sẹ̀ tó tẹ̀lé: Ọlọ́run ní Olúwa tí ó ti fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ẹ fi okùn di ẹbọ náà mọ́ ìwo pẹpẹ náà.
God is the Lord which has shown us light and bind sacrifices with cords even unto the horns of the altar.
Ó ń sọ nípa sísúnmọ́ Ọlọ́run.
He is saying concerning moving closer to God by cleaving to God,
Lílẹ̀ mọ́ Ọlọ́run. Bíbá Ọlọ́run pàdé ní ọ̀nà ìyanu.
by meeting God in a wondrous way.
Ó ń sọ nípa pé kó o má jábọ́ lẹ́yìn Ọlọ́run.
He is saying that you should not derail from God.
Ẹni tó máa ń fi ìbùkún fún ni.
The one that gives someone blessings
Olùbùkún ni nítorí pé ó ti dé.
is the blessings that has come.
Ìwọ wo orí 119, 119.
119,
Orí 119, wo ẹsẹ̀ kìíní.
Verse 1.
Ìbùkún ni fún àwọn ẹni tí ó a pè ní ọ̀nà náà, tí ń rìn ní òfin Olúwa.
Blessed are the undefiled in the way, who walk in the law of the Lord,
Àwọn wo la pè lójú ọ̀nà tá a pè sójú ọ̀nà náà?
Who have been calling unto these ways,
Àwọn tó ń pa ọ̀nà Olúwa mọ́.
Those that keep the ways of the Lord,
Àwọn tí wọ́n ń sá fún ọ̀nà ẹ̀ṣẹ̀.
Those that run from the ways of sin,
Àwọn tí wọ́n ń sá fún ọ̀nà àìsòótọ́.
Those that run from untruthfulness,
Àwọn tí wọ́n ń gbìyànjú láti bá Ọlọ́run làjà.
Those that are trying to be admonished with God,
Àwọn tí wọ́n ṣetán láti wá Ọlọ́run.
Those that are ready to seek God,
Àwọn tí wọ́n dúró lójú ọ̀nà náà.
Those that stand on this way,
A pè wọ́n síbẹ̀, wọ́n dúró ńbẹ̀.
They have been called upon this way and they stand.
Wọn ò dúró ńbẹ̀ nìkan, wọ́n ń rìn ní ojú ọ̀nà òfin Olúwa.
They did not stand alone, they are walking on the way of the law of the God.
Àwọn tí ò lè so ohun tó wù wọ́n.
Those that can never do what pleases them,
Àwọn ni Olúwa fẹ́ bùkún fún.
They are the one God wants to bless.
Àwọn tá a ti pè sí ojú ọ̀nà ìyè.
One that be calling to the ways of eternity, The way of salvation, The way of revival, Way of broadcasting evangelism, The way of mercy.
Ojú ọ̀nà ìgbàlà. Ojú ọ̀nà ìsọjí. Ojú ọ̀nà ìjèrè ọkàn. Ojú ọ̀nà àánú àti ìbùkún. Wo ẹsẹ̀ kejì.
Verse 2.
Ìbùkún ni fún àwọn tí Ń pa ẹ̀rí rẹ̀ mọ́.
Blessed are those that keep his testimonies.
O ti rí àwọn tó ń pa ẹ̀rí Ọlọ́run mọ́.
Those that keeping his testimonies.
Ìwọ gan ẹ̀rí Olúwa ní ọ́.
You yourself, you are a testimony of the Lord.
Pípa ara rẹ mọ́
By preserving yourself
kúrò nínú gbogbo ìdọ̀tí.
from all filthiness.
Pípa ara rẹ mọ́ kúrò nínú nǹkan tínú Ọlọ́run ò dùn sí.
Preserving yourself from what God is not happy with.
Pípa ara rẹ mọ́
Preserving yourself from sin, from untruthfulness.
kúrò nínú ẹ̀ṣẹ̀, nínú àìṣòótọ́. Eléyìí ló lè sọ ọ́ di ẹni ẹ̀rí.
This one can make you a testifier.
Ẹnìkan fẹ́ lẹ́rìí,
Someone have to have testimony, but he has never walked in the way of the Lord.
ṣùgbọ́n kò rìn lójú ọ̀nà Olúwa. Ẹnìkan fẹ́ lẹ́rìí, kò rìn nínú ẹ̀rí Olúwa.
This one wants to have testimony. He has not walked in the testimony of the Lord.
Ẹnìkan fẹ́ lẹ́rìí,
Someone want to have testimony.
ọ̀rọ̀ Ọlọ́run kì í gbọ́, kì í yé.
The word of God he did not listen to, he did not understand.
Kò ka ọ̀rọ̀ náà sí.
He did play nonchalant attitude to the word.
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n rìn ní ọ̀nà rẹ̀.
They also do no iniquity. They walk in his ways.
A wá ẹ̀ṣẹ̀ tìǹú ayé wọn.
We did not find any iniquity in their life.
A wá ipá òkùnkùn tìǹú ayé wọn.
We did not find any evil thing in their life.
A wá ìfẹ́kúfẹ̀ẹ́ tìǹú ayé wọn.
We did not even find lust in their life.
Irú àwọn yẹn la máa ń rọ̀jò ìbùkún tí ì gbẹ sórí wọn.
Those will descend the rain of blessing upon them.
Ẹnìkan tí ò dá ní ọ̀tá kankan.
Someone that did not have an enemy.
N tán pè ní Christianity.
What we call Christianity,
Kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣẹ̀ ọ́ láyé
no one will offend you on this earth
tó sọ pé ò ní kí láyé.
that you will never greet that person again.
Ò ní lè dọ́run kẹyìn ayé.
You will not inherit the kingdom of God at the end of your life.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣẹ̀ ọ́ nú ayé yìí.
No one may offend you in this earth.
Níwọ̀n ìgbà tó bá sì wà láyé,
In as much you are alive, that you are alive,
tí wọn náà bá wà láyé, tẹ́ ẹ bá ríra yẹn kíra yín.
If you see yourself, you are going to greet yourself.
Kò sí nítorí ó ṣe fún ọ.
Nothing he or she can do to you.
Nítorí pé ọ̀nà Olúwa,
Because the way of the Lord
ọ̀nà ayọ̀ àti ọ̀nà àlàáfíà ni.
is the way of joy and the way of peace.
Tó o bá lè tọ̀nà náà,
If you can trek on the way and you can be obedient to the will of God,
tó o lè gbọ́ràn sí òfin Ọlọ́run, wàá lè dé ibi ayọ̀ rẹ.
you are going to get to your place of joy.
Wàá lè débi àyànmọ́ rẹ.
You are going to get to the place of your destiny.
Wàá lè débi ìlérí rẹ.
You are going to get to the gates of your destiny.
Wo ẹsẹ̀ 57 bẹ́ẹ̀.
Verse 57.
Wọ́n wo ẹsẹ̀ 57.
57.
Ẹsẹ̀ 57. Olúwa, ìwọ ni mo ní ìpín mi, ìwọ ni ìpín mi, èmi ti wí pé èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́.
Thou art my portion, O Lord. I have said I will keep thy words.
Olúwa, ìwọ ni ìpín mi.
O Lord, you are my portion.
Ìyẹn ni pé mo ti ń bá ẹ rìn, mi ò ní padà lẹ́yìn rẹ.
That means I've been walking with you. I will never derail from you.
Ìwọ ni ìpín mi kí n lè jogún rẹ.
You are my portion so that I can inherit you.
Ìwọ ni ìpín mi kí n lè jèrè rẹ.
You are my portion so that I can be up to you.
Ìwọ ni ìpín mi kí n lè rí ayọ̀ nínú rẹ.
You are my portion for me to have joy in you.
Tí wọ́n bá pín ogún fún ẹ,
If you have been given a portion and the inheritance is much,
tí ogún yẹn tóbi, wàá gbìyànjú láti ṣèkẹ́ rẹ̀.
you are going to try to cater for it.
O nípìn nínú Jésù.
You have the portion with Christ.
O nípìn nínú ayọ̀ rẹ̀.
You have the portion in his joy.
O nípìn nínú ìbùkún rẹ̀.
You have the portion in his blessing.
Òjò ìbùkún tó fẹ́ rọ̀ lénìí,
The rain of blessing that want to descend today.
eléyìí tí ò ní gbẹ ni.
The one that will never run dry.
Wo ẹsẹ̀ yẹn.
Look at the verse.
Èmi ti wí pé èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́.
I have said I will keep thy words.
Èmi ti bẹ̀bẹ̀ ojú rere rẹ tinútinú gbogbo, àánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
I entreated thy favor with my whole heart. Be merciful unto me according to thy word.
O ti rí àwọn ẹni ìgbàanì bí?
Have you seen the day of the old?
O ti rí àwọn tí wọ́n ní ìbùkún, tí wọ́n wá ìbùkún, tí wọ́n rí ìbùkún.
Those that have blessing and want more blessing.
Wọ́n tẹ̀lé ọ̀nà Ọlọ́run.
They follow the way of the Lord.
Wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run.
They are doing the will of the Lord.
Wọ́n wá Ọlọ́run.
They are seeking the Lord.
Ìwọ wo orin Dáfídì
Look at the book of Psalm,
112.
Book of Psalm 112,
112, ẹsẹ̀ kìíní.
Verse 1.
Ẹ máa yin Olúwa. Àwọn mélòó?
Praise ye the Lord.
Àwọn mélòó?
How many people?
Èmi àti ìwọ.
You and I.
Ìbùkún ni fún ẹni tó bá bẹ̀rù Olúwa,
Blessed is the man that feareth the Lord,
tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀.
And delighted greatly in his commandment.
Òfin rẹ̀ làwọn èèyàn pamọ́ lẹ́ni.
His commandment we are not keeping today.
Ó ní ò jẹ́ á lè ju bá a ṣe wà lọ.
That is why we do not exceed how we are.
Ó ní ò jẹ́ á lè tó ń tọ́ yẹ ká tó.
That is why we are not up to the task.
Òfin rẹ̀ la yẹ̀ sílẹ̀.
His commandment we've put aside.
Tó bá wù wá là ń ṣe, tó bá wà ní ṣe.
We are doing our self will
Ó ní ẹ máa wá àlàáfíà láàrin gbogbo ènìyàn.
And look for peace among us.
Láì ṣe eléyìí, kò sẹ́ni tí ó dọ́run.
Without this one, no one will inherit the kingdom of God.
Ẹni tó gbọ́kọ rẹ lọ́rẹ̀.
The one that snatched your husband from you,
Ọjọ́kíjọ́ tó bá rí i,
wherever day you see that person, you must greet that person.
o gbọ́dọ̀ kí i. Wàá yẹrẹ wò.
You are going to check yourself.
Báwo náà ṣe gbọ́kọ mi lọ́nu?
How do they snatch my husband from me?
Kí ni mo ń ṣe fún un?
What have I done to him?
Ẹni tó gbàyàwó rẹ lọ,
The one that snatched your wife, if you see that person and you meet on the way, and you must greet that person.
tó bá rí i, tẹ́ẹ̀jọ́ pàdé, ó mọ gbọ́dọ̀ kí i. Wíwà lálàáfíà pẹ̀lú gbogbo èèyàn.
Be at peace with all brethren.
Ẹni tó ṣe ọ́ ń bí ń jò ní.
The one that afflicted with evil,
Ìwọ dẹ̀ wá rí ọ̀rọ̀ rẹ ti já síre.
And you too, you are now being blessed.
Síbẹ̀síbẹ̀, o sì rí ẹni ẹbí ọ̀tá ẹ̀.
Still, and you are seeing that person as your enemy.
Ó lè dọ́run.
You will never get to heaven.
Ohun tí ò já lè ní bùkún leléyìí.
This is what makes us to have no blessing.
Ẹ wo ohun tí orin Dáfídì wí.
Look at what the book of Psalms says.
Ẹ máa yin Olúwa.
And praise the Lord.
Àwọn wo ni ó yìn?
Who are those to praise him?
Àwọn alààyè ọkàn.
Living soul.
Àwọn ènìyàn tó ń rìn lójú ọ̀nà rẹ̀.
Those that walk in his ways.
Àwọn tó ń pa ẹ̀rí rẹ̀ mọ́.
Those that keep his commandment.
Àwọn tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀.
Those that following his word.
Kì í ṣe gbogbo àwọn Kírísítẹ́nì náà ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lónìí.
Not all Christians that follow the word of God.
Àwọn Kírísítẹ́nì ta nílé ní,
The Christians of nowadays, they say one is smaller, one is higher.
wọ́n á ní kan tóbi jù, ìkan kéré. Ọ̀rọ̀ tó bá tóbi jù, wọ́n gbé ẹgbẹ́ kan.
The one that is higher, they are going to neglect it.
Eléyìí tí ó gbé ẹ̀ṣẹ̀ wọn lẹ́sẹ̀, òun náà máa tẹ̀lé.
The one that is going to support their sin, they are going to do.
Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa,
Blessed for those that fear the Lord
tí sì ń rìn, tí ó sì dúró jọjọ nínú òfin rẹ̀.
and walk in his commandment.
Kí ló dé tó dúró nínú òfin rẹ̀?
Why is he walking in his commandment?
Kí nìdí tó fi dúró nínú òfin rẹ̀?
What is the reason for staying?
Ó fẹ́ pẹ́ nínú ìbùkún.
He wants to be tarry in blessing.
Ó fẹ́ pẹ́ nínú àṣeyọrí.
He wants to tarry in success.
Ó fẹ́ kọ́nà ògo àti ọ̀nà ayọ̀ kó là fóun.
He wants all the ways to be open for him.
Ó fẹ́ kí àṣeyọrí kó dé bá òun.
He wants success to be for him.
Ó fẹ́ kí àánú sọ̀rọ̀ lórí òun.
He wants the message to speak for him.
Kì í ṣe gbogbo àwọn èèyàn ni wọ́n ń pa òtítọ́ inú ìwé mímọ́ mọ́.
It's not all people that keep the truthfulness of God.
Ìwọ wo ìwé Hébérù.
Look at the book of Hebrew.
Ìwé Hébérù orí 13.
Hebrews chapter 13.
Ìwé Hébérù orí 13.
Hebrews chapter 13.
Ìwé Hébérù orí 13.
Hebrews chapter 13.
Wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Jésù Kristi ọ̀kan ni lánàá àti lónìí àti títí láéláé.
Jesus Christ the same yesterday, today, and forever.
Wo ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Ẹ má ṣe jẹ́ kí a fi onírúurú àti ẹ̀kọ́ àjòjì gbá yín kiri.
Be not carried about with divers and strange doctrines.
Àwọn ẹ̀kọ́ àjòjì.
Strange doctrines.
Bádìẹ bá dà mí lóògùn ni màá fọ́ lẹ́yìn.
If that one can do me evil, I'm going to return the evil back.
Ẹni tó ti ṣe ọ́ lóore rí,
The one that has done you goodness before and now do you evil.
tó wá ṣe ọ́ níbi, Ọlọ́run lè fẹ́ fi gbé ọ ga ni.
God may use that one to elevate you.
Ọlọ́run lè fẹ́ kó fi mọ àwọn èèyàn ni.
God wants you to know people.
Àwọn wo làwọn ènìyàn bíi eléyìí?
Who are those? Who are those people like this?
Ẹ̀kọ́ àjòjì wọ́n fi ń gbá wọn lọ.
Strange doctrines they using to take them away.
N tó sọ nípa mi gbà náà dáa.
What he said concerning that time wasn't good.
Àníjọ kíranú ayé.
We will not greet on this earth.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ pẹ́nu ìbùkún.
Such blessing will not tarry in blessing.
Wọ́n á máa yọ wọ́n lẹ́nu lójú oorun, lójú àlá.
They will be tormented.
Them in dreams.
Ọkàn wọn ò tẹ́.
Their heart is not truth.
Wọn ò ní ọkàn bíi ti Jésù.
They don't have the heart of Jesus.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń kàn mágbélébùú.
They began to crucify him.
Wọ́n fìyà jẹ.
They were tormenting him.
Kí ni Stefano ń wí?
What did Stephen say?
Bàbá, dáríjì wọn nítorí pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe.
Lord, forgive them. For they don't know what they are doing.
Tán bá mọ ohun tán ń ṣe ni wọn ò ní pa.
If they know what they are doing, they will not kill him.
Wọn ò ní pa.
They will not kill him.
Ṣùgbọ́n lónìí, àwa ènìyàn, wọn ò pa wá o.
But today, we humans, we did not being killed.
Wọ́n kàn bú wa.
They are just being messed.
Wọ́n sọ̀rọ̀ wa láì dáa.
And they talked about us negatively.
Ó gbé wa ṣépè.
And they are cursing us.
Tó wàá wò ní pé ṣépè yẹn ń jà ọ́.
And what you now observe is that cursing following you.
Èpè yín ọ̀jọ́.
That curse is not following you.
Kí wá lóde tó fi wá mú bàbàrà?
Why do you not take it so great?
Wo orí 12.
Chapter 12.
Ìwé Hébérù orí 12.
Hebrew 12,
Wẹsẹ̀ 14.
verse 14.
Ẹsẹ̀ 14, Hébérù orí 12 ẹsẹ̀ 14. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan, àwọn tán ṣe ọ̀nù ìjọ.
It's not only Christians, those that have left the church.
Àwọn tán ti kú ònú ìjọ. Tó bá rí wọn, gbọ́dọ̀ kí wọ́n.
If you see them, you must greet them.
Nǹkan pè ní Kìrìsìtẹ́nì tòótọ́ nìyẹn.
What we are saying is truthful Christians.
Ẹni tí ń bínú ẹ tẹ́lẹ̀ wà nù ìjọ.
Those that are waging war against you and you in the church.
Ẹni tí ń bọ́jà láì nídìí ládùúgbò.
Those that are fighting with you.
Ẹni tó ti mọ̀gbà tó wà ní ṣọ́ọ̀ṣì.
Those that know when you are in the church.
Kó o tó délé, ó ti lọ kẹ́rù ẹ lọ.
Before you go home, you must have carried all your belongings.
Nǹkan méjì tó máa rò rí.
Two things you are going to think of.
Ìkíní, ààbò wà nù ilé rẹ?
The first one Is this in your house?
Ṣáàbò wà mẹ́?
Do you have a total protection?
Níbo náà gbà wọlé?
Where did they
Tí ò bá sáàyè bí wọ́n gbà wọlé, wọ́n lè mọ́ wọlé o.
They will not enter if there is no avenue.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó tẹ̀ tí wàá rí pẹ́ ní
And you know that is this person.
Tàbó fura sí.
That you now say is that person.
Bíbélì ò sọ pé kó o mọ èèyàn lódì o.
Bible did not say you should hold grudges.
Ìdínú tó fi ní fi nǹkan rẹ bí ó ti jí gbé.
That is the reason why you will not allow people to steal your things.
Tíjọba ti ń dàgbà díẹ̀díẹ̀, oríṣiríṣi nǹkan lẹ́mọ̀ rí.
If the church is growing little by little, many things will be happening.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Tí wọ́n bá ní wọ́n mú handset kan lọ,
You say an handset has been stolen.
tí wọ́n bá ní ẹ gbọ́dọ̀ charge mọ́ ṣọ́ọ̀ṣì o.
You must not charge in the church.
Aláǹsẹ̀tì ọ̀pá handset ẹ̀ mọ́ ni.
And the handset owner should keep his belongings.
Tó o bá pa handset ẹ̀ mọ́, kò ní rọrùn láti mú un.
If you keep your handset, it will not be convenient to be stolen.
Bóyá ńgbà tí wọ́n ń rárá ìsìn Sunday tó lọ,
Maybe when they are distributing the rice, that is when your handset has been taken.
ìgbà náà lọ́wọ́ máa handset ẹ̀. Kí ló tọ̀ lọ yọ handset ẹ̀ ńgbà tí parí ìsìn?
Why don't you go to your handset immediately after the service?
Ìfù ká tó tò wọlé, ká tó tò jáde ló ti lọ yọ handset ẹ̀.
Even before the recessional hymn, you are going to take your handset.
O mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Tó bá mẹ́ni tó mu.
If you know the person who took it,
Bíbélì ò sọ pé kó o pa kó o rán lọ ẹ̀wọ̀n.
the Bible did not say you should kill that person and send that person to prison.
Ìdí nìyẹn tí a fi ṣe nǹkan wa lọ́nà tó tọ́.
That is why we are going to do everything accordingly.
Wàá dáàbò bóra rẹ.
You are going to protect yourself.
Wàá dáàbò bo nǹkan rẹ.
You are going to protect your belongings.
Kán má bàa jí mú.
For them not to steal it.
Torí tán bá jí mú, ìfù tó bá ka mọ́wọ́ ẹ̀, wàá kàn ní o fún ọ náà ni.
Because whenever they steal it, even if you are with you are going to say, "Please give me."
Kò sí tó ṣe fún un.
There's nothing to do.
Kò sí tó fẹ́ ṣe.
There's nothing to do.
Ìdínú tó fi kíyè sára.
That is why you are going to be cognizant.
Bọ́jà kí sakínì kan fún ẹ lẹ́nìí.
But let me tell you something.
Àwọn kan máa ń wà káàkiri àdúgbò.
There are some people in the community.
Olè náà ń jà.
They are stealing.
Ọjọ́ tọ́wọ́ bá tẹ̀ wọ́n,
The day when they catch them, they are going to get to the prison.
wọ́n dàgòdì o. Ó mọ̀ dí.
You know the reason?
Kì í ṣe inú ṣọ́ọ̀ṣì tó ti wá mú nǹkan.
It's not in the church he has come to steal.
Àwọn handset tán mú káàkiri ṣọ́ọ̀ṣì.
All the handset has been stolen in the church.
Tó bá jọmọ Ọlọ́run, torí pé lè máa handset yẹ.
If you are a child of God, because that one steal your handset, it's because of your negligence.
Carelessness ẹni o. Handset tèmi.
My own handset, you don't observe our daddy.
Wo ṣàkíyèsí mi ni. O ò lè débi handset mú à ń pẹpẹ.
You cannot get where is it on the altar.
O ò lè débẹ̀.
You can never get there.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ń di nǹkan mi lọ tí n bá lọ ọ́fíìsì.
But still, he is going to hold his handset because he knew that there are thieves in the church.
Torí mo mọ̀ pé o lè wà nù ṣọ́ọ̀ṣì. Ó yé mi dáadáa.
He understand that one very well.
Ṣùgbọ́n àwọn tán wà ládùúgbò,
But those that are in the community, the day when they catch them,
ọjọ́ bá mú wọn, àdúgbò yín àtàdúgbò mi ni ó ràn wọ́n lọ bí ọyàn lọ.
my community and I will send them to where they belong.
Àwọn tó ń dàdúgbò orúkọ yẹn wà nù ayé, kọ̀yọ́ wà nù ayé.
Those that in the community, they're supposed not to be on this earth.
Ó mọ̀dí tó fi rí bẹ́ẹ̀.
You know the reason why it's so?
Nítorí mú ṣọ́ọ̀ṣì.
What you stole in the church.
Torí carelessness.
Because of your carelessness.
Ẹnìyàn kíyèsára ni.
That person did not have You can never see someone's And that is Bible, you know where they keep it.
Ó lè mú nǹkan mi. Báíbù mi mo ti mọ bí mo máa ń gbé sí. Gbogbo nǹkan mo ti mọ bí mo máa ń fi sí.
Every property, you know where it belongs.
But ẹni tó jáde lọ àdúgbò
The person who went into inside the community that is tormenting the community.
tó ń dàdúgbò láàmú, ọjọ́ ọwọ́ bá bà á,
The day when nemesis catch upon him, he is going to go where he belongs.
yóò débi àwọn ẹgbẹ́ ń lọ. Ó lè ságodi.
It may be the correctional center.
Wọ́n dẹ̀ lè gbé ọ lọ kó tó ń gbọ́ àbíkí náà ń kó kọ ẹ̀ tó wà l'Abẹ́òkúta. Abolongo.
You are going to get to the prison.
Ìkan tún wà lọ́yọ̀ọ́. Níbẹ̀ ń tọ̀yọ̀. Tí ibẹ̀ yẹn ń kọ́, ó lè bẹ̀ ni mọ́ ń lọ tó lè bá ti ronú pọ̀ àdá.
And when the thief did not repent, they are going there.
Tó o bá mu ní ọ̀sẹ̀ tó lọ, o ò lè rí mu mi lẹ́nu.
When he said last week, you can never see another one to steal.
But fact mo fẹ́ kó mọ̀ rí.
I want you to know this right.
Nǹkan kan ló ṣe tó ní ṣe mi mọ̀.
You are going to do something and you never do the another one.
Ó better kó ronú pìwàdà lẹ́nu.
It's better for you to repent today and repent.
Kó yí padà. Kò sẹ́ni tí ò ní pè níjà.
No one has any challenges.
Àwọn tẹ́ ń wò lólówó yẹn,
Those that are looking at the rich fellow,
ogun tí ń bọ́n jà ojú tẹ̀yìn lọ.
what is afflicting them is more than you.
Ẹ lè rò pọ́n lówó kọ́ mọ́ lówó.
You may think that they are rich and they may not be rich.
Àṣírí wọn kàn ń bò ní.
And it's just the covering of God.
Ìwọ ọ̀fẹ́ ṣiṣẹ́ kó jẹ́ èèyàn.
You don't want to work and become someone.
Ọ̀fẹ́ máa yọ àwọn tán jẹ́ èèyàn, ọ̀fẹ́ máa yàn wọ́n jẹ.
You want to be cheating those that are working.
Ọ̀fẹ́ máa gbógun tì wọ́n.
You want to be waging war against them.
Tó o bá ti fayé fún Jésù láàárọ̀ yìí,
Do not give your life to Christ.
wọn ò ní pẹ́ mú ọ.
They will soon catch you.
Níbi òde ń lọ ni mo ti sọ yẹn.
Where you are going, that is what I've said.
Ìyẹn ti ń ronú pé ńgbà yẹn ń kọ́.
I was thinking about what about that.
Tó o bá débẹ̀ ló tó mọ̀
When you get there, you are going to know what you are doing is not good.
pé n tó ń ṣe kò dáa. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo
Be at peace with all men
àti ìwà mímọ́.
and holiness.
Láì ṣe eléyìí, kò sẹ́ni tí ó dọ́run.
Without this, no one inherit the kingdom of God.
Gbogbo àwọn tó wà nínú ṣọ́ọ̀ṣì,
Those are in this church, you are not our father's enemy.
o ì sọ̀tá mi. Mi ì sọ̀tá rẹ.
I'm not your enemy.
Ọjọ́ bá sọ̀rọ̀ ẹ̀dọ̀tá mi,
Day you turn yourself to be an enemy, he is going to take you with holiness.
màá fi ìwà mímọ́ gbé sára. Nǹkan pè ní wà mímọ́ nìyẹn.
What we are saying about holiness, he saw someone.
Mo rí ẹnìkan, ó ti wá ṣọ́ọ̀ṣì ti pẹ́.
He has been coming to this church ever since.
Abẹ́lé, ó ní PA mi lábẹ́lé.
And under the roof, he was the PA by then.
PA tá a yàn,
The personal assistant has never been chosen.
tá a sanwó fún.
That has been never paid.
Ó kàn yọ̀ǹda rẹ̀ torí pé ó nítara.
And he surrounded himself because he had the zeal.
Ó dẹ̀ ń tẹ̀lé mi kiri.
And he was following him.
Tí n bá ti fẹ́ lọ bì kan, kè má rí agbọ́kadà rẹ̀ fi gbé mi lọ.
Whenever he wants to go somewhere, he not yet married, he used his bike to carry him.
Tí n bá fẹ́ lọ bì kan, toró ni mo ń fọ̀kadà gbé mi káàkiri gbà náà.
Whenever he wants to go out, because he's used his bike to take him here and there.
Ìgbà tó fẹ́ kúrò mí, abẹ́ ilé la wà ńgbà náà.
When he wants to leave this place, he was still under the house then.
Ìgbò fẹ́ kúrò, ó fẹ́ ba nǹkan jẹ́ mọ́ mi lára.
When he was about to leave, he wants to destroy everything.
Ó fẹ́ da nǹkan rú.
He wants to destabilize everything.
Kí ni mo sọ fún un?
What does he say?
Ọmọ tó ní mental problem, àrùn ọpọlọ, àrùn ọpọlọ.
The one that who is mentally derailed and who is insane.
Ọmọbìnrin lọmọ náà.
That lady, he has been being recovered.
Ara ẹ̀ ti yá lóòótọ́. Ó lò lòún fẹ́ fẹ́.
He said he wants to get married to that lady because the daughter of professor.
Torí pé ọjọ́ ọmọ professor. Torí pé abẹ́ ẹ̀ lówó díẹ̀ lọ́wọ́.
Because the father is quite rich.
Mo wá sọ fún un, jẹ́ ká wò lójú bí oṣù 6.
And he told him, let us examine for 6 months.
Tá a bá wò lójú bí oṣù 6,
After examining for 6 months, he said you want to get married to her.
tó bá nílò fẹ́fẹ́. Ó ní no, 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 no.
He said no.
Ó ti padà lọ́bẹ̀ yẹn.
He has went back the parents' house of that lady.
Ilé àwọn òbí ọmọ yẹn. Wọ́n ti tàn jẹ.
They have been deceived.
Ọmọ tó ń wábi tó ń fi rá tẹ́lẹ̀.
Person who they want to say to somewhere.
Ó ní mò ń dífẹ́ ni o.
And he is trying to defend him.
Bí ó ṣe wá ṣọ́ọ̀ṣì mọ́nú.
And he did not come to church any longer.
Ló bá lọ fẹ́ra wọn àtẹni ẹ̀.
And they get married to each other.
N tá a fi gbàdúrà fún un.
Why they used to pray for them
Fíríjì freezer la fi gbàdúrà fún un.
and for fridge,
Freezer kékeré báyìí náà ni o.
the small freezer, and it's not too costly.
Owó rẹ̀ ọ̀wọ́n pọ̀ o. Ó ń la fi gbàdúrà fún torí rẹ̀ fi wálẹ̀.
He used it to pray for her. That is why he came normal.
Wọ́n dẹ̀ gbé ẹjọ́ mi lọ SARS.
And they took that matter to SARS.
O ti rí sẹ́ báyìí.
Do you see this now?
Ìyá ọmọ yẹn wá bá fọ́sowọ́pọ̀.
And the mother of that lady now connived with him.
Mo wá lọ́wọ́ agbára.
I now use the power hand.
Mo lo àṣẹ òkè.
He used the authority of above.
Abẹ́ ilé la wà ńgbà náà.
They are still under the house then.
Asámú àwọn èèyàn kéékèèké ńgbà náà.
They knew Little people then, They cannot come and arrest him from SARS.
Wọn ò lè wá mú mi láti SARS. Ìmọ̀ kúrò lórí yẹn tán.
But after that matter, They went to civil defense And he saw a letter.
Wọ́n wá lọ ọ̀dọ̀ civil defence. Mo kàn déédéé rí lẹ́tà ni. Ọmọkùnrin ẹ̀ mọ́ tó ṣe.
You know what that man did?
Ó dúró ládùúgbò yìí.
He stood up there And used it to send someone.
Ó wá fi rán ẹnìkan sí mi. Mo wá ń challenge ẹni yẹn.
And he was challenging that person.
Ẹni tó fọ́n lẹ́tà yìí.
The person who gave you this letter.
Kí ló tó jò mú wá fún rẹ̀?
Why don't you come by himself?
Aràn ọ̀tá mi náà wá gba lẹ́tà fún mi.
And the part of the enemies,
Ọkọ̀lá tí wọ́n mú mi lọ sí SARS.
A day before taking him to SARS, And he's still part of the enemy.
Aràn ọ̀tá mi náà ló pè mí. Ẹni ẹ lè mọ gbọ́ mi ń sọ̀rọ̀ yìí.
That person may hear as I'm saying.
Ó ní hello.
He said, "Hello."
Ó ní ẹ jọ̀ọ́, ẹ pè ìyàwó yín sórí ìjókòó.
Please come call your wife and see.
Ìyàwó mi dẹ̀ lóyún gbà náà.
And the wife was pregnant then.
Ó ní wọ́n bá mọ́kọ yín láti SARS.
They are coming to arrest your husband from SARS.
Ìyàwó mi ní kán máa bọ̀.
And the wife said they should come.
Ó mọ tó rò ńgbà náà.
What he thought then,
Ó ti rò pé ọmọ yẹn ló dáa jù fáyé tóun.
he thought that lady was the best option for his life.
Ó wá ń ṣe ó ń ṣe tó wù káàkiri.
He was gallivanting all about.
Ó lọ civil defence.
He went to civil defense.
Ó lọ borúkọ mi jẹ́ ńbẹ̀.
He went to go and tarnish the image of our father.
Ìgbà tí mo débẹ̀, mo ṣàlàyé.
When he got there, he explained.
Wọ́n béèrè lọ́wọ́ ìyá ọmọ yẹn.
And they asked from the mother, "Your daughter is quite insane before."
Ṣé wèrè lọ́mọ yín tẹ́lẹ̀? Ó ní wèrè ni.
He said so.
Wọ́n ní ta ló gbàdúrà fún?
Who prayed for her?
Ó ló lọ́kàn fi mí ṣe sábàbí ni.
And God just used him for that.
Wọ́n mú lọ ọ̀dọ̀ TB Joshua, kò gbà wòsàn mẹ́ o.
And he wasn't healed at TB Joshua.
Mi ò sọ pé TB Joshua lágbára, ṣùgbọ́n àrùn TB Joshua fún.
He did not say that TB Joshua did not have the power, but he did not be sent.
Ẹn tá a bá rán nìkan tó rán sí ọ ló lè ṣiṣẹ́ ìyanu ayé ẹ̀.
The person who is sent to, the one that can do it in your life.
Àǹjẹ́ ó bẹ̀rẹ̀ sí ń gbógun.
And he began to wage war.
Àtìgbà mi ò padà rí.
Since that time, he have never set his eyes on him.
Mo wá rí lójú ọjà Apẹtẹ.
And he saw him at Apeta Market.
Sóde ẹ̀wọ̀n fún mi ò gun mọ́tò kékeré mọ́.
He's not riding a small car any longer.
Mọ́tò ńlá tí ń ṣẹ̀ṣẹ̀ gàṣẹ̀ báyìí gùn ni mo gùn.
And he's riding on jeep now.
Mo wá rí ọkùnrin rè.
He saw him. This is this man.
Mo wá wà ní gíláàsì lẹ̀.
And he went down.
Mo wá pe orúkọ rẹ̀.
He called his name.
Bí mo ṣe pe orúkọ rẹ̀ bá torí mi.
As the name was being called, he now bowed.
Ó wá tẹ̀ báyìí fún mi. Mo wá juwọ́ sí i.
He now waved his hand.
N tó ń pè ní Christianity nìyẹn.
That is what we call Christianity.
Ẹnìkan sí ọ, ọ wá sọ́dọ̀ta.
The person offend you, and you now turn that person to be an enemy.
Ó ní ìdí ẹ̀.
You don't need it.
Ẹ lè jọ sọ̀rẹ́ mọ́.
You will never be friends.
Àìbọ̀tà sọ̀rẹ́ wọléwọ̀de o.
We are not waging with enemies.
But a lè bá sọ̀rọ̀ ẹ pé àìpẹ̀lẹ́ o, àkójọ mẹ́ta o.
We can just salute him or her.
Tó bá tún ní ìdí nǹkan ó lè fún.
If he needs anything, you are going to give.
Ṣùgbọ́n wọléwọ̀de,
But close friendship, the way to your death.
ibẹ̀ ló gbà lọ. Wọ́n á lè yàn kúnú àìmọ̀ kan.
And that person did not know anything.
Láìsí èyí kò sẹ́ni tí yóò rí Olúwa.
That is, no one will see God.
Ẹ máa kíyèsára.
And be observant.
Kí ẹnikẹ́ni kí ó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run.
Anybody should not be in the grace of God.
Kí gbòǹgbò ìkorò kí ó má bàa wù sókè.
For the root of bitterness should not sprout up.
Yóò dẹ̀ yọ ẹni yẹn lẹ́nu.
And it will torment that person.
Ọ̀pọ̀lọpọ̀ àtìtì parẹ̀ dá láìmọ́.
Many people have been unclean.
Mo fẹ́ kó yí padà lénìí.
I want you to be transformed today.
Òun fẹ́ bùkún.
You want blessing.
Ìbùkún ò le láti ní.
And blessing is not so hard to get.
Lọ ṣàtúnṣe ọ̀nà rẹ.
Go and make amendments on your ways.
Mo mọ̀ pé o ti kẹ́kọ̀ọ́ kan lénìí.
I know you've learnt a lesson today.
Mo mọ̀ pé o ti bọ́lọ́run pàdé.
You've met God today.
Mo mọ̀ pé níhà kan o ti rí Ọlọ́run.
In one side, you've seen God.
Ta ló ṣẹ̀ ọ́
Who has offended you?
tí ò jẹ́ kí bùkún ó dà lé ọ lórí?
That did not allow blessing to be descended upon you.
Ta ló yàn lódì?
Who are you holding grudges against?
Ìjọ́ tó bá ti bá pàdé,
The day you meet that person, if it is possible, you are going to park and greet that person.
tó bá ṣeé ṣe, wà á park, wà á kí i, wà á múnú ẹ̀ dùn.
You are going to make him or her happy.
Ọmọ kan ti wá bí rí.
One lady has come.
Èmi ni mo ṣètò bó ṣe wọ yunifásitì OAU UI.
He is our father that make her to got admitted to UI.
Ọmọ yẹn mọ̀wé,
And he was so brilliant.
but kò sí owó kankan.
But there was no money.
Tó o bá mọ̀wé,
If you are brilliant,
o ò ní láti mọ èèyàn tó wọ UI.
you don't need to have money before you have been.
Yóò lówó, o ò nílò láti mọ èèyàn.
You don't need to have someone.
O ò nílò láti mọ èèyàn.
You don't need to have someone.
Bọ́mọ yẹn ṣe rí bó ṣe ṣe exam tó pass.
As he passed the examination,
Mo bẹ̀rẹ̀ sí ń pe àwọn èèyàn. Wọ́n ní òní ìdí pé mò ń pè èèyàn, Daddy.
No need of calling people.
Wọ́n ní mark tó gbá ẹ̀ náà ni ó mú wọlé.
The mark He is going to get admitted.
Ọmọ yẹn sá wọ UI.
And he's been admitted into UI.
And then mo ná gbogbo tó yẹ kí n ná gbà náà.
And he spent all the necessary money.
Owó tó máa ń gbà náà pọ̀ díẹ̀ o.
The money was so great then.
Ẹ sanwó ilé, ẹ sanwó ilé, ẹ sanwó tán, acceptance give, ẹ sá san gbogbo ẹ̀.
You are going to pay money for acceptance and everything.
Mo san tán.
And he paid it.
Bó ṣe wọ school báyìí,
After being admitted, he changed totally.
ó change ni. Abẹ́ ilé mẹ́rin la dẹ̀ wà.
They are still under the house then.
Ó change.
He changed totally.
Ìgbà tá ìsí ṣọ́ọ̀ṣì,
Before this church was opened, he has been doing here and there.
ó ti ń ṣe ségesège. Wá wo ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Lẹ́yìn course ọdún 5, ó ṣàforí jágbó jágbó jágbó.
After 5 years course, And just meander here and there, And he completed the education.
Ó parí. Ó wá wá bí.
And he came here.
Ìgbà tó rí mi, irú wọn àìrí wọn lọ́fíìsì o.
When he saw that, and they don't see them in office, we are going to see them openly.
Àmọ́ náà rò ní wọn ń bí ni. Ó lóun fẹ́ rí mo ní mo bọ̀ wá ní báyìí.
Come and see me now.
Ó ní mo ti parí o.
I have completed my education.
Mo wá dúpẹ́.
And he thanked God.
Mo lọ́lọ́run lọ́ lọ́pẹ́.
God owns the glory.
Kí lẹ tó fẹ́?
What do you want?
Ló bá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan mìíràn.
And he began to say another thing.
Kíní kan wà tẹ́ ẹ mọ̀.
Something you don't know.
Ẹni tó bá ṣe ọ́ lóore, má fi ibi sún torí ohunkóhun.
The person who has done you good, don't return in evil without anything.
Ẹ ń bá ṣe bí níbí máa ń tẹ̀lé lẹ́yìn.
So if you do evil, evil will follow you.
Ẹ ń ṣe rere, wọ́n kàn yóò kàn ṣẹ̀sìn jọ́ náà tàbí kójú òtì jọ́ náà.
If you do good, he is going to be ashamed.
Ọlọ́run ó pàpà gbà á.
And God will still deliver.
Mo ní òkè tó bá dijọ́ Tuesday, agbára tó ń tẹ̀ ọ́ lórí mọ́lẹ̀ yẹn, àtòhun àjò tó ń gbọ́ yẹn, tó bá dijọ́ Tuesday, ọmọ bọ̀.
On Tuesday, the power that is making you and come.
Ìbéèrè rèé.
This is the reason.
Kí ló tó fọlọ́run lẹ̀?
Why does he leave God?
Ó ti preach tako èṣù ńgbà náà bí.
He has been preaching again.
Obìnrin ó mọ̀ wàásù wá gan.
I know how to preach a lot. A lady and a young chap.
Ọmọ kékeré dẹ̀ ni. Àwọn ẹ̀mí ẹ lọ padà bá.
And that demonic spirit went back.
Níjó ní ọyọ́ alẹ́nu àti dé báyìí.
You are afflicting us in those days. Now we've returned.
Àwọn náà wá ń tẹrí ẹ̀ bá.
And they were surmounting her.
Tún jẹ́ nsọ̀kan fún ẹ.
Let me tell you another thing.
Ọmọ kan náà tún wà ń bí.
There is a someone, and the parents are here.
Àwọn òbí rẹ̀ náà wà ń bí. Ọmọ yẹn fẹ́ kàwé.
He wants to proceed in education, and there is no money.
Kò dẹ̀ sówó. Ṣé mo kún mọ́ tọ́ ọmọ yẹn fún ọdún 5 tiẹ̀?
And for 5 years,
Bóyá 4 tàbí 5, mi ò rántí mọ́. Bóyá ọdún 4 tàbí 5.
Maybe 4 or 5 years, don't even remember.
Píparí tí ó parí báyìí.
When he completed the education,
Time tí ó fẹ́ parí sí
the time is about to complete his education.
ni mo ti lọ kọ́lé fún bàbá rẹ̀.
And he built house for the father.
Kò ń ṣe full time o.
He's not a full time.
Kì í ṣe full time o.
He's not a full time.
Olónílẹ̀ rẹ o.
He owns the land.
Mo kọ́lé yẹn, mo kàn án.
He built the house and roof it.
Mo ń plan láti rẹ́ ilé yẹn lọ́wọ́.
And he was planning to plaster the house.
Bẹ́ẹ̀ ni ọmọ fẹ́ jáde.
And the one wants to graduate.
Àwọn aná ní ìdí owó tó pọ̀ díẹ̀.
And they knew the huge money.
Mo wá ní ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ẹ jẹ́ ká sanwó ọmọ yín náà kó jáde.
Let us pay money for your child and go out.
Tọmọ yẹn bá ti parí, màá wá bẹ̀rẹ̀ sí bá tún lè yín ṣe.
After the completion of your daughter, now I will now do whatever I want to do.
O mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Àwọn òbí yẹn, wọ́n rò pé bọ́mọ yẹn ti jáde yunifásitì,
Those parents, they think when he has been graduated from the university, they is going to be rich.
wọ́n rò pé yóò dolówó. Bí wọ́n ṣe misbehave fún mi nù.
And they misbehaved and they went.
Náà bá lọ. Mi ò fojú kan ọmọ ẹ dòní.
He has never set his eyes to that day.
But njọ́ ń bá rí i, màá bá sọ̀rọ̀, máa kí i.
But the day when he see that he is going to exchange pleasantries with him and is going to call.
Màá wá pè pé wá ń bì.
Come here.
So mọ̀ tó mọ kéèyàn mọ̀ mọ́re.
Do you know the word of not being gratitude?
Wáyé tó wá ń gbé báyìí.
Look at the way you are living now.
Mo wá gbọ́ pé abẹ́ tí kò lọ ilé yẹn.
He now heard that the father has been in that house and the mother,
Àtìyẹ́ ẹ̀, wọ́n ní sẹ́ni kan àgànràn dìsọ ẹnu ojú window.
and they just put near
Ẹni tó bá fẹ́ fọgbọ́n gba nǹkan
the one that wants to take someone something trickishly from the benefactor,
lọ́wọ́ àwọn aláàánú, wọn ìjèrè tán bá gbà o.
they will never inherit what they Don't use any cunning ways.
Wọ́n lu ọgbọ́n àrékérekè mìíràn kan. Ṣùgbọ́n á bá wọn sọ̀rọ̀, á kí wọn.
We are going to greet them, greet them, and make corrections.
Ẹ kí wọn. Ẹ ṣàtúnṣe. Ìkan ṣẹlẹ̀ ń bí.
Something happened here.
Ẹni ẹ kò ń chọ́ọ̀chì.
Someone, that person leave this church.
Mo ń sọ́n pa ìbùkún.
He's telling us about blessing.
Ara tó jẹ̀mí ọmọ tayọ nìyẹn.
That is why our father is excelling every time.
Ẹni ẹ wà ń bí.
That person is here.
Àjọ bẹ̀rẹ̀ ni.
They started together.
Mi ò lè gbàgbé tó ṣe fún mi.
You can never forget what you have done.
Bá a bá ń jàbí kákú kọ́.
Even you are fighting not to death.
Ẹ̀mí ẹ̀ dédé bà lé wọn.
And that thing now descend upon them.
Kí lorúkọ ẹ̀mí yẹn?
What is the name of the spirit?
Ẹ̀mí tí máa ń jẹ gàba níbikíbi tó bá ti wà.
The Spirit that wants to surmount everything.
Ẹ̀mí burúkú ni o.
Is the evil spirit.
Ẹ̀mí yẹn bà lé wọn.
And that spirit is said And they want to be under control of the church.
Wọ́n fẹ́ ja gàba lórí ìjọ. Ìjọ tó àmọ̀ gbọ́ Ọlọ́run pè mí.
The church that did not know when God called our father.
Wọn ò mọ tó lọ ń bá mi sọ.
They don't know what God has spoken to him.
Wọ́n tún wọlé mi.
And they now move closer to the house.
Wọ́n ti jẹ gàba lórí ìyàwó mi.
And they took the control over the wife.
A dẹ̀ tún fún wọn ní afún wọn nílé lẹ́yìn kùlé ọ̀dọ̀ mi.
And house has been given in the same compound.
Nínú the same compound. Wọ́n ní wá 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 bì.
Please come, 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 come.
Ìyàwó mi náà máa ń pè wá o.
And they call the wife like that.
Bọ́sẹ̀ mọ̀ pé ó yá wa.
You know, we understand more than that.
A mọ̀ pé journey yẹn ò ní pẹ́.
And that journey will never last.
Kò sí bí o bá wà tó bá ti ń jẹ gàba.
Wherever you are that you want to take control, you will soon leave that place.
Ó ní pẹ́ tó èkó òun bẹ́ẹ̀. A máa pàṣẹ fún ìyàwó mi.
And be commanding mommy anyhow.
Tá a bá jọ ń sọ̀rọ̀ tó mi bá wá dọ̀ mi.
When they are talking, and go away, Go away.
A ní lọ́mọ mi padà. A ní ẹ̀kọ́ mi. À ń jẹ́ gbogbo tí n bá ṣe mo máa ń sọ fún wọn.
Everything they do, they usually tell them.
Gbogbo àṣeyọrí
All success, He usually tell them.
mo máa ń sọ fún wọn. Ó wá mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened.
A máa ń kẹ́kọ̀ọ́ sí ni.
And we learn lesson every day.
Wọ́n ní yàrá kan mẹ́ẹ̀.
And they have a room there.
Yàrá mọ̀mọ́ mi ni.
And it's the room of the late mother.
Mo ní ká lọ máa gbé bẹ̀.
And he said, "Go and dwell there."
Nínú ilé mi bì náà.
In that compound as well,
Room and parlour self contained standard one tún wà ńbẹ̀.
Standard room and parlor self contained is there.
Mo tún sọrí ìyá mi.
And use it on the mother.
Ìyá mi ti kún tó kọ́ bẹ̀ ẹjọ́ 3 ló lò ń bí eléyìí.
And just 3 days he used there.
And then wọ́n wà ńbẹ̀.
And they were there.
Wàhálà yìí pọ̀.
This trouble was so much.
Wọ́n á da ṣọ́ọ̀ṣì rú.
And they want to get run everything.
Wọ́n á tún fàbọ̀ sórí ìyàwó mi nílé.
And they now descend on mommy at home.
Ṣùgbọ́n èmi ò ń tẹ́rí mi bá fún yàwó.
But he will never summon himself on someone.
Ah. Orí tó sun cell 36.
And the elders slept in different cells.
Èmi ò ń gbà fún wọn mọ̀ mi.
He will never accept to them.
Ìyàwó mi ra ń gbà ọmọ ń wò wọ́n.
And the wife usually look at them, but they don't use him for control.
Ṣùgbọ́n wọn ò rórí tèmi tẹ̀ bá o. Àwọn kan tẹ̀rí ọkọ wọn bá.
Someone have been controlling their husband, and your child will suffer for it.
Àwọn ọmọ yín náà jìyẹ. Jẹ́ ọmọ bọ́ fọ bọ́ tí ń bọ́ fọ yẹn.
Let it be washing those plates.
Kọ́ ọmọ ọrùn ìyàtọ̀ wáyé wá hàn.
And you should be sleeping the way.
Lọ sọ fún pé òní ọ lọ síbẹ̀.
Go and say, "Go and cook the soup."
Ọmọ rẹ ni ó jìyẹ.
And your child will suffer for it.
Irú bó ṣe ń lo bàbá ẹ̀ lòkulò yẹn.
So as you are using his father, and your daughter also will encounter the same.
Ọmọ rẹ obìnrin náà bọ̀ ọrú èèyàn bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè ṣe é.
There's nothing you can do.
Kíní kan wà tí ò yá àwọn èèyàn.
Something some people don't understand.
Ìyà tó fi ń jẹ́ yẹn,
What you are using on him, you are keeping it for your child.
òun fi ń pamọ́ fọ́mọ ẹni. Tó bá pariwo mọ́ daddy báyìí,
When he yelled at daddy like this, and your husband will wee on the body.
ọkọ rẹ̀ dẹ̀ máa tọ́ ara. Tó bá ti ń ṣe máa wo ọmọ rẹ ọkùnrin yẹn,
Say, "Look at your son,"
ìyàwó rẹ̀ máa mú ẹ̀tọ́ ara.
and your wife will urinate on the body.
Ó dẹ̀ ní fẹ́ gbà.
You will not want to accept.
But tó bá ṣe sẹ́nìkan, wọ́n retí pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ sí wọn náà.
They will do it in returns to you.
Àwọn ọkùnrin kan wà máa ń nà ìyàwó wọn.
There are some men, they usually beat their wife.
Wọ́n fẹ́ na ọmọbìnrin ẹ̀ palẹ̀ ọkọ.
They will beat your daughter in his matrimonial home.
Bó bá ń ròyìn òní nà ìyàwó ẹ̀.
When you are thinking about that, you will not beat your wife.
N tó lè ṣe sí yàn kọ́kọ́ rò pé n tí mo fẹ́ ṣe ṣé mo lè gbà á.
What you want to do for someone, can I accept it?
And then mọ̀mọ́ yẹn wà ń bẹ́ o.
And that woman was there and began to take control.
Ó bẹ̀rẹ̀ sí í jẹ gàba. Ìgbà àsìkò rẹ̀ tó,
When the moment occurred, no one pursued her.
kò sẹ́ni tó lè. Kò sẹ́ni tó lè.
No one pursued her.
Ó kàn decide lọ́jọ́ yẹn ni.
She now decided, say that he's no more coming.
Ló bá lòun ò wá mọ́. Kò wá Sunday.
He did not come on Sunday.
Ìgbà tí ó wà ní Sunday, kò wá ní Tuesday.
When she did not come on Sunday, she did not come on Tuesday.
Mo wá pe àkọ́bí màmá yẹn.
He now called the first child of that woman.
Ó wá ní daddy.
Said, "Daddy,"
Ó ní màmá wa.
our mother,
Ó ní ṣe ní ń jẹ gàba lórí àyàwó àwọn náà.
he has been taking control over their destiny.
Ó ní ìyàwó ọ̀kọ̀ tí ẹ gbà fún mọ́ báyìí.
And did not even accept for them again.
Ó ní ṣùgbọ́n mo yin ìyàwó yín o.
But I exalt your wife because his own wife, because he's the one that gave back to him, he will just be looking at her.
Ó nítorí ìyàwó tóun. Torí pé òun náà bí òun. Yóò mọ wò wọ́n ni. Ó ní tẹ́ bá fẹ́ ṣe dáa.
You want to do the right thing.
Ó ní ẹ lọ ra kọ́kọ́rọ́ sí yàrá bí.
Go and buy padlock to the room.
Ẹ lọ rà sínú ilé bẹ́ẹ̀ náà.
And go and buy padlock to that house.
Ọkàn dọjọ́ Wednesday wọ́n dé ni.
On Wednesday, they now came.
Wọ́n wà Sunday, wọ́n wà Tuesday.
They now came on Sunday, on Tuesday.
Wọ́n ti rí pati because kọ́kọ́rọ́ bíi méjèèjì wà lọ́wọ́ wọn.
Because they have the keys to the house.
Wọ́n rí pati change kọ́kọ́rọ́.
Then the padlock have been changed.
Ọmọ wọn ló ní ṣe bẹ́ẹ̀.
And the son said, "I should do it."
Bá a ṣe change kọ́kọ́rọ́ báyìí.
That. When the Things has been changed.
Wọn ò mọ tán fẹ́ ṣe mọ́.
They don't know what to do.
Àbúrò mi, ọmọ ìyá mi,
And his youngest
àbúrò kan tí mo ní, ó wá àwọn ó sùn bẹ̀
the only brother he has, and he came and slept there In his house.
nínú ilé mi. Wọ́n dẹ̀ pé àkọ́bí mi.
And they now call the firstborn.
Mo sọ fún bàbá ẹ pé kọ́kọ́ four bedroom flat.
Go and tell your father that I should build four bedroom.
Mo sọ fún bàbá ẹ ńgbà tí ń kọ́lé pé four bedroom flat ló yẹ kọ́kọ́.
Say, go and build four bedroom flat.
Ṣùgbọ́n wò ń sìn.
But now look at now.
Ẹ ibi tó yẹ kí n máa lò, ẹnìkan ti lo bẹ̀ báyìí.
Where I supposed to use, someone is using there now.
Ẹ ti rógun báyìí.
Can you see the problems now?
And then mi ò béèrè.
He has never asked.
Mi ò sọ nǹkan kan mọ́, wá sọ fún wa.
And his son now came to say, They did not talk.
A sọ̀rọ̀. Bọ́sẹ̀ nípa àti bí àti bẹ́ẹ̀ ń.
As soon as they see they have been locked everywhere,
Kíákíá náà ní wọ́n ya pè mí kíra.
And they called Mikra, come and take all their loads.
Kó wá bá wọn kẹ́rù àwọn. Mo dẹ̀ fún yẹ̀lú kọ́kọ́rọ́.
And they give, the man mentioned the key.
Ọ̀ya, lọ sí fún ọ.
Go and open.
Tọ́ bá ti kẹ́rù wọn tán, kó tì í.
Well, after you should lock it back.
Bọ́ọ̀lù ń ṣe yọ wá lọ́wọ́ wọn nu.
That is how God take the us from them.
Ṣùgbọ́n jẹ́ ń sọ nǹkan kan fún ọ o.
But let me tell you something.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹjọ́ yìí,
When he started this church,
ó dúró tì mí.
And she stood by daddy, She stood by him.
Ó dúró tì mí. But wọ́n mọ̀ pé ààyè ìyàwó yàtọ̀ sáàyè ẹnikẹ́ni.
They did not know that he is The wife side is quite different from anybody.
Kò yé wọn.
They don't understand.
Kò yé wọn.
They don't understand.
So nígbà tí nǹkan ń da díẹ̀díẹ̀,
When things is becoming normal little by little,
bóyá ìyàwó mi máa ń lọ ra gown àbí kílẹ̀ máa ń pè é, ṣé gown àbí kílẹ̀ máa ń pè é, gown, bóyá máa ń lọ ro 10,000 àbí 15,000.
Maybe when you want to go and buy dress, and that is why that woman is angry.
Nìyá ti ń bínú. Nìyá ti ń bínú.
He has been angry because of Because of what?
Fún kíni? Torí ẹ mọ̀ bẹ́ẹ̀ nìkankan ní nǹkan àṣepamọ́.
Don't hold anything secretly.
Mọ́ bọ́kọ ẹni, mọ́ báyàwó ẹni.
Don't use with your wife or husband.
Nǹkan mọ́ jàgbẹ́ má bàa ṣe o.
Any secret things, don't do it.
Ngbòsú wọn.
When they were fed up,
Wọ́n send voice note sí bàbá ìyàwó mi.
They sent voice note to the father-in-law
Wọ́n ní àjẹ́ ìyàwó mi.
that the wife happens to be a witch.
Ah, ah. Mo ní àjẹbó láti gbàwó sí gbàwó. Ẹni tó bá ti lè dààmú, àjẹ́ ló pè é.
The one that They are going to call that person witch.
Àjẹ́ máa ń pè èèyàn lájẹ́ ni.
And witch call another person witch.
Tí ò bá ti lè dán ọmọ àwò pé irú agbára wo nílò.
Not someone to what kind of power.
Many many things ló ṣe.
Many things she has done.
But tí n bá rí wọn o, lémi rú bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ rẹ tí mo mọ Bíbélì, tí mo fẹ́ dọ́run,
But when that is that he knows Bible, that wants to inherit the kingdom of God, He's going to park and say, "My aunt," And quite a long time.
máa park àǹtí mi. Ẹ máa pẹ̀lẹ́ akújọ́ mẹ́ta. Ṣé ẹ̀ ń wọ́kadà ni?
Do you are looking for bike?
Ẹ jẹ́ kí n gbé yín.
Let me take you a ride.
Tí wọ́n bá gbà ń gbé wọn délé wọn.
And if they say they can say,
Ṣe bá jẹ́ lẹ̀ nínú géètì wọ́n dẹ̀ padà.
And they are going and get back, they will not ever want to board his vehicle.
Wọn ò kàn tiẹ̀ ní fẹ́ wọ mọ́tò mi. Wọ́n á ní sámọ̀ lọ, sámọ̀ lọ, sámọ̀ lọ, sámọ̀ lọ.
Just go by your own.
Ńgbà ṣèkórè kan, Mo pè wọ́n.
And when one harvest was done, he called them.
Mo pè wọ́n.
He called them.
Mo ní àǹtí.
Say, "Aunt, I remembered you today."
Mo ní mo rántí yín lónìí. Wọ́n wá sọ, ah, wọ́n làwọn ò rí èèyàn bí mi mọ́.
She now said, he has never seen someone like you again.
Wọ́n ní anytime táwọn bá fẹ́ rí mi, àwọn ò rí mi.
Anytime you want to see you, are going to see you.
Kò sírú challenge táwọn ní tí báwọn dáǹsì.
No matter the problems he is going to face.
Mo láǹtí, ẹ máa rí èèyàn tó dáa jù mí lọ.
Said, "Aunt, you are going to say people that is more than me.
Torí mi ò fẹ́ kán padà bímọ.
I don't want her to be here again.
Kán lọ mọ́ gbádùn ní ìjọ mi.
They should go and enjoy in other church.
Sọ ọmọ tó ṣe wọ́n?
You know what is doing there?
Wọ́n mọ bá a ṣe bẹ̀rẹ̀ bíi.
They know how this church was started.
A jọ bẹ̀rẹ̀ ni.
And they started together.
Wọ́n ṣe mí lóore o.
And he has done him goodness.
Ìgbà míì gàrí, ìgbà míì rice, ìgbà míì ìdá mẹ́wàá, ìgbà míì wọ́n tún máa ń fún wa ní rice tí gáàsì ò ṣeé ṣe jiná.
At times, garri. At times, rice. At times, tithe. At times, And they give them rice that gas can never cook.
Ó lé kò ṣeé ṣe jiná.
It is so hard.
Àwa dẹ̀rẹ̀ kí là ń lò nígbà náà?
What are they using then?
Coal pot.
Coal pot.
Eléèdú là ń lò.
They are using coal pot then.
Àti jẹ́ èèyàn ò le.
For you to become someone
Lọ́kàn tó tẹ́ sí gbogbo èèyàn.
For make your
Mọ́ ronú ibi tó ń ṣe fún ọ.
And don't think about the evil.
Mo ti gbàdúrà lọ́dún yìí.
He has prayed.
Mo ti bọ́lọ̀ ń sọ̀rọ̀.
He has spoken with God.
Mo ní mo fẹ́ kọ́lé fáwọn èèyàn.
He want to build houses for people.
Tọ́lọ́run bá fún mi láǹfààní ńkọ́.
If God give him the opportunity, he's going to build.
Àwọn tí mo kọ́ fún tán ṣe mí bí òkàn mi.
Those that he do it for is less concerned.
Èmi ń lọ wájú sí ni.
He is progressing,
Ẹ̀yìn làwọn wà.
and they are the Back.
Èmi ò ń ronú pa yẹn mọ́.
You don't think concerning that again.
Oore tá a bá ṣe tọ́la wàhálà lọ, ó wọ Ọlọ́run ni.
The goodness that we have done, that is for problem. It's how God wants it.
Kò dín nǹkan kan ṣe.
It's nothing else.
Ẹ mọ̀ mọ̀ ránró.
Don't take revenge.
Tẹ́ bá fẹ́ jẹ́yàn, tẹ́ bá fẹ́ làlùyọ, ẹ jẹ́ kọ́kàn yín ó máa rọ̀.
Whenever you want to when you want to Let your heart be tender.
Jẹ́ kí n pọ́ lẹ́rìn kan.
Let me make you laugh.
Táǹtì yẹn bá pè mí lẹ́nu.
If that person called daddy now, say hello.
Pé hello, Daddy Samuel.
That is Samuel.
Bọ́sẹ̀ máa ń pè mí náà.
That is how she normally called him.
Wọn ò lè pè mí pásọ.
They not call pastor.
Sọ́wọ́n bá jọ bẹ̀rẹ̀ ni.
No, they started.
Wọ́n mọ̀ pé bí ń pa mí.
No, when he was hungry.
Àwọn Daddy Samuel.
Daddy Samuel, say, "Ma,
Tí n bá ní mà, ẹ jọ, mo ní di 200,000.
I need 200,000."
Tí n bá ní yà ń fún wọn o.
If you don't have it, That is why he's balanced.
Ara tó jẹ́ mi ò balance nìyẹn. Èmi ò worry.
He don't worry.
So mọ̀ bọ́lá ń ṣe mọ́ ronú nù.
That is how God thinks.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń ronú?
Are you thinking?
Àwọn wo lọ yàn lòdì tí òjò róbù fún?
Who are you holding grudges against that you not see blessing?
Time tí ń lọ, já gbàdúrà.
Time is going. Let's pray.
Já gbàdúrà.
Let us pray.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Speak to God.
Olúwa, bá mi sọ̀rọ̀ lẹ́nu.
Lord, speak to me.
Farahàn fún mi.
Manifest yourself to me.
Gbérànlọ́wọ́ dìde fún mi.
Arise your help for me.
Yà mí lẹ́nu.
Surprise me.
Gbogbo ohun tí mò ń ṣe tí ò jẹ́ kí bùkún ọ̀sẹ̀ sórí mi lórí.
Doing that blessing Oh Lord, forgive me.
Olúwa, dáríjì mí. Wàá lanu, wàá pariwo.
You are going to open your mouth and shout.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Mo fẹ́ lọ́kàn bí rẹ.
I want to have the heart like you.
Ẹ dìde dúró. Ẹlòmíràn sọ pé ọ̀run láti jọ pàdé.
And we are going to meet Which kind of heaven?
Ọ̀run wo? Tẹ́ ẹ bá jọ pàdé nú ayé ńkọ́?
If you meet in the heart,
Tẹ́ ẹ bá jọ pàdé nú ayé ńkọ́?
What about when you meet in the heart?
Ẹlòmíràn ní à àtúnjọ ríra ń bo.
We will not say. We will never see again. What kind of life is that?
Ẹ gbàdúrà fún gbogbo ohun tí mo ní lọ́kàn tí ìṣèfẹ́ Ọlọ́run, ẹ bá mi lé jáde.
Pray. Whatever I have in heart, that is not the will of God. Lord, chase it away.
Ẹ lé jáde.
Chase it away.
Ẹ lé jáde.
Chase it away.
Ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rí ìbùkún gbà, tí ò jẹ́ ráàánú gbà, tí ò jẹ́ rójú rere, jáde. Àdúrà. Ọjọ́ lanu kó gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa, ọba tó máa ń dáríjì, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ọ̀nà yín, ẹ̀rí yín, ọ̀rọ̀ yín, ẹ gbìn sínú wa. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Ìwà rere ní ti ọmọ Ọlọ́run, ẹ fi bá wa ṣe. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí àánú sọnù mọ́ lọ́wọ́, tí ìbùkún sọnù mọ́ lọ́wọ́ nítorí eléyìí, ẹ gba ìbùkún yín padà. Ọlọ́run ó dáríjì wá. Ọ̀nà náà á tún máa tọ̀ sí lórúkọ Jésù Olúwa wa.